Ẹ dákun, gómìnà wa Ṣèyí ọmọ Mákindé, a bẹ̀ ní orúkọ Ọlọ́run. Ẹ dákun, ẹ ṣàánú Alhaji Oríyọmí Hamzat. Ẹ dákun, àti olórí Naomi pẹ̀lú principal yẹn. Ẹ dákun, a bẹ̀ ní orúkọ Ọlọ́run, a fi àánú Ọlọ́run a fi bẹ̀ yín. Ẹ dákun, ẹ wọlá ọjọ́ kan mọ́ Oríyọmí Hamzat lára. Ẹ wọlá pé ìgbà tẹ́ ẹ fẹ́ ṣe gómìnà, ẹ wọlá wípé ìránṣẹ́ yẹn jáde pé Ṣèyí ni o, Ṣèyí la fẹ́ o, Ṣèyí la fẹ́ o lọ́yọ̀ State, Ṣèyí Mákindé ni o, Ṣèyí Mákindé ni o. Ẹ dákun, ẹ wọlá yẹn. Ẹ dákun, ẹ dáríjì Oríyọmí. Ẹ má jẹ́ kí aṣoore kúkú sípò ká. Ẹ dákun, a bẹ̀ ní orúkọ Ọlọ́run ni. Gọ́vnà Ọ̀yọ́ State, ẹ dákun, a bẹ̀ yín. Gbogbo ẹ̀yin alágbára tẹ́ wà nídìí ọ̀rọ̀ lọ́yọ̀ State, a bẹ̀ yín ni. Elédùmarè ò ní sọ yín sáhàámọ́. Gọ́vnà wa, ẹ dákun, ẹ dákun, ẹ wo ọlá ọjọ́ kan tí ẹ̀yin náà tí ẹ ṣe gómìnà, tí ẹ bẹ̀rẹ̀ láti di gómìnà Ọ̀yọ́ State. Ẹ wá wọlá ọjọ́ kan tẹ́ wàá fi ipò yẹn sílẹ̀. Ẹ wọlá wípé kò sí nǹkan kan láyé ju pé Ọlọ́run ló ní ohun gbogbo tó dẹ̀ lè ṣe ohun gbogbo. Elédùmarè ló máa ń sọ ní ìdá lágbára, oní máa ń fúnni lágbára, oní máa ń gbàgbára lọ́wọ́ ẹni. Ẹ wá wọlá ọjọ́ kan yẹn tó jẹ́ pé ọjọ́ kan la fi wá pé gọ́vnà Ṣèyí Mákindé. Ẹ wá wọlá ọjọ́ kan náà tí wọ́n wá padà pé former governor Ṣèyí Mákindé, kábíyèsí rẹ̀ Ọlọ́run. Ẹ dákun, ẹ wo wọlá ọjọ́ náà pé lónìí ẹ̀yin lè wà ń bẹ̀, lọ́la ẹnìkan náà ni ó padà wá wà ń bẹ̀. Ẹ wá wọlá ọjọ́ yẹn, dákun, a bẹ̀ ní orúkọ Ọlọ́run ọba. Ẹ dákun, ẹ síjú àánú wo Dr. Oríyọmí Hamzat àti olórí Naomi àti principal yẹn. Ẹ dákun, ẹ má bínú. Tẹ́ ẹ bá dá wọn láre, èyí náà lè tó bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá dá wọn lẹ́bi, èyí náà lè tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, abẹ́ ni, ẹ bá wa dá Oríyọmí Hamzat, ẹ bá wa dá sílẹ̀. Ẹ dákun, irú ẹ ò ní ṣẹlẹ̀ mọ́. Ẹ dákun, ẹ dákun, ẹ wọlá pé ohun gbogbo láyè ìkáwọ́ Ọlọ́run ló wà, ìkáwọ́ Elédùmarè ló wà. Ẹ dákun, ẹ fi yèdénú, ẹ má bínú. Ẹ dákun, gómìnà wa lọ́yọ̀ State, ẹ dákun, ara wọ́ ẹ̀bẹ̀ sí ni. Ẹ dákun, irú ẹ ò ní wáyé mọ́. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ọlọ́run ò ní fi sígbèkùn ayérayé. Gọ́vnà Ọ̀yọ́ State, ẹ dákun, ara wọ́ ẹ̀bẹ̀ ni o. Ẹ bá wa yọ̀ǹda Oríyọmí Hamzat. Elédùmarè ò ní fi sókùnkùn ayérayé. Ẹ dákun, ẹ ra kalẹ̀. Ẹ dákun, abẹ́ ni o, abẹ́ ni o, abẹ́ ni. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ẹ bá wa free Oríyọmí Hamzat àti olórí Naomi àti principal yìí. Ẹ dákun,